Ẹ kúrọ̀lẹ́. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yìí níkànnì nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Sanusi ti sọ̀rọ̀ lórí ètò ìdìbò ọdún 2023, tó sì ní ẹni tí yóò bá gba ìkúdà ṣàkóso lọ́wọ́ aláṣẹ Buhari yóò kojú ìṣòro púpọ̀. Àwọn aṣojúṣòfin náà ti sọ̀rọ̀ fún ìjọba àpapọ̀ pé kí wọ́n kéde ìlú ìfararọ lórí ìpaniṣògùn owó. Tambuwal ní òun ò lo àwọn ọ̀nà ìgbàlódé láti tún dá orílẹ̀-èdè Nàìjíríà padà. Eedris Abdulkareem ló ní bó bá jẹ́ wípé a ní ààrẹ lórílẹ̀-èdè yìí ni, àjọ NNPC náà ni wọ́n pè lẹ́jọ́ lórí epo rọ̀bì eléyìí tí kò ṣe dáadáa tó. Nílẹ̀ òkèèrè, Macron ló ní Putin ló sọ fún orílẹ̀-èdè Russia wípé àwọn ò ní lè la ogun Ukraine já. Lábala ìròyìn eré ìdárayá, nípa ìfẹsẹ̀wọnsẹ̀ àti eré ìje ti Qatar tó 2022 tó jẹ́ àṣekágbá ẹ̀, òun náà ní ikọ̀ Super Eagles àti ikọ̀ Black Star ni wọ́n tún ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì àti ìjà ogun ní ọlọ́dún 71 eléyìí tí wọ́n ṣe pẹ̀lú ìkọlù tí ọjọ́ 27 oṣù kẹta. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ tẹ́lẹ̀ rí àti Emir àti Kano tó jẹ́ ìkẹrìnlá, Muhammadu Sanusi kejì, ló ti ní ẹnikẹ́ni tí yóò bá gba ìkúdà ṣàkóso lọ́wọ́ aláṣẹ Muhammadu Buhari ni yóò kojú ìṣòro tó pọ̀, wípé eléyìí torílẹ̀-èdè yìí ti ń là kọjá látọdún 2015. Sanusi tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ilé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè yìí náà ló ní orílẹ̀-èdè yìí náà ló ti wà nínú kòtò tó jìn kan, tó sì sọ pé nígbà tó fi di òpin ìṣèjọba ti gómìnà tí ààrẹ tẹ́lẹ̀ rí Goodluck Jonathan lọ́dún 2015, òun náà ló wá fi kún pé orílẹ̀-èdè yìí yóò tún wà nínú kòtò tó jìn jù bẹ́ẹ̀ lọ ní ọdún 2023. Sanusi ló sọ̀rọ̀ yìí nígbà tó ń sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Ajé, nígbà tó ṣe àbẹ̀wò ẹ̀lẹ́ńbẹ̀ẹ́ sí Olóyè Táíwò Ṣówùnmí, Bàbá Àdínì tilẹ̀ Ẹ̀gbá àti Bàbá Àdínì ti Ìjẹ̀mọ̀ nílùú Abẹ́òkúta, gẹ́gẹ́ bí ara àwọn nǹkan tí wọ́n ti là kalẹ̀ fún ayẹyẹ ọjọ́ ìbí 80 ọdún ti Ṣówùnmí. Bákan náà ló sọ̀rọ̀ pé bóyá gbogbo àwọn tí wọ́n lérò pé àwọn ò gba ìkúdà ṣàkóso lọ́wọ́ aláṣẹ Buhari mọ àwọn ìdojúkọ àti àwọn ìpèníjà eléyìí tó ń kojú orílẹ̀-èdè yìí àti ọ̀nà tí wọ́n gbà láti fi yanjú ẹ̀. Sanusi náà ló tún wá bẹ̀rẹ̀ fún àdúrà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti látúntì rawọ́ ẹ̀bẹ̀ fún ọ̀nà bí àwọn ará ìlú bí wọ́n ṣe dìbò fún àwọn olóṣèlú tí wọ́n mọ̀ wípé wọ́n kún ojú òṣùwọ̀n tí wọ́n sì ṣe fọkàn tán. Sanusi òun náà ló jẹ́ ọ̀kan lára àwọn àgbà ọ̀jẹ̀ tí àjọ Tijaniya Movement in Africa, léyìí tó ní káwọn rán ara wọn létí pé gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo àti gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni àwọn jẹra wọn ní ọ̀nà tí wọ́n lè fi yan àwọn olóṣèlú àti àwọn aṣáájú tó ṣe é fọkàn tán tí wọ́n sì ní ìwà òótọ́. Àwọn ìgbìmọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tàwọn aṣojú ní ọjọ́ Ọjọ́rú ni wọ́n ti ní kíkéde ìlú òfararọ lórí ìpànìyàn lórílẹ̀‐èdè yìí náà ní kí ìjọba àpapọ̀ kéde, ìyẹn ìpànìyàn fini ṣe oògùn owó. Àwọn aṣòfin ọ̀hún náà ni wọ́n tún pe ìpè fún ètò ìlanilọ́yẹ̀ àti làwọn ọ̀nà kan tí wọ́n lè fi kojú ìwà ìbàjẹ́ yìí, léyìí tó sì ní akitiyan àti ìgbárùkù ti àwọn òbí, àwọn iléèwé, àwọn aṣáájú ẹ̀sìn àti àwọn àjọ ìròyìn agbóhùnsáfẹ́fẹ́ náà ni wọ́n nílò. Eléyìí náà ló tẹ̀lé àbá tí ẹni tó jẹ́ igbákejì ilé níbi tí àwọn ọmọ ilé kéré sí jùlọ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin tàwọn aṣojú, ìyẹn Tóbi Okechukwu dá, lẹ́yìn tó sì sọ̀rọ̀ wípé ọ̀nà fífi ní ṣoògùn owó báyìí náà ló tún ti gba ọ̀nà míì yọ láwọn àkókò tá a wà yìí. Bákan náà ló ní wípé àwọn àkọsílẹ̀ eléyìí tí wọ́n ṣe Nípa ìpínlẹ̀ ètò ọ̀la náà ló tún bẹ̀rẹ̀ sí ní pọ̀ jù sí ju tẹ́lẹ̀ lọ ní pẹ̀lú àwọn ìwà ìjínigbé àtàwọn èèyàn tí wọ́n sọnù láwọn apá ibìkan lórílẹ̀‐èdè yìí. Ó ní lọ́nà mìíràn ẹ̀wẹ̀, àwọn míì náà ni wọ́n tún fipá bá lò tí wọ́n sì ń wa kò tọ́ sí débi tí wọ́n ń gé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ara àwọn kan láti fi ṣètùtù ọ̀la. Bákan náà ló ní wípé àwọn tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ayédèrú, àwọn ìmáàmù, àwọn babaláwo àtàwọn oníṣègùn náà ni wọ́n lọ́wọ́ nínú irúfẹ́ ìwà báyìí, léyìí tí wọ́n sì ní wípé ṣíṣe ètò ìpolongo nìkan náà ló lè ràn wọ́n lọ́wọ́ pàápàá láti fi wá ọ̀nà àlàáfíà tí ohun gbogbo sì fi padà bọ̀ sípò lórílẹ̀‐èdè yìí, wípé kí wọ́n yàgò fún irúfẹ́ ìwà ìdójútini yìí torí pé ó lè ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, léyìí tí wọ́n sì ní kíkéde ìlú òfararọ yóò túbọ̀ tó orílẹ̀-èdè lọ́wọ́ láti lè padà sí ìwà rere léyìí tí wọ́n wù látẹ̀yìnwá. Tambuwal ló ti sọ̀rọ̀ pé bí wọ́n bá yan òun, òun ò tún tẹ̀síwájú láti ṣe dáadáa tó. Gómìnà Aminu Tambuwal ti ìpínlẹ̀ Sokoto tó tún jẹ́ olùdíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ló ti ṣèlérí pé òun ò lo ọ̀nà ìgbàlódé láti tún ṣe àtúnṣe àti ìgbàpadà orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá lè yàn án. Bákan náà ló sọ̀rọ̀ yìí lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìṣàkóso tẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Kebbi àti gbogbo àwọn tọ́rọ̀ kàn nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, léyìí tí wọ́n sì ṣe ìpàdé lórí ẹgbẹ́ náà tó wà ní Birnin Kebbi tí ṣolúìlú ìpínlẹ̀ ọ̀hún. Bákan náà ló ní àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sa gbogbo ipá wọn láti pọ́wọ́ àwọn ìpèníjà ọ̀rọ̀ ààbò yìí tó fi mọ́ ìwà ìgbésùnmọ̀mí, ìjínigbé, ìṣèkọlù, ìkọlù àwọn àgbẹ̀ àtàwọn darandaran àti wàhálà lórí ọ̀rọ̀ ilẹ̀ àbí tìlú. Ẹni tó jẹ́ aláṣẹ tó wà lóróyè báyìí, aláṣẹ Muhammadu Buhari, ló ti ṣe ìlérí láti fòpin sí ọ̀rọ̀ àìsí ààbò lórílẹ̀‐èdè yìí, àmọ́ lẹ́yìn bí ọdún 7 tó ti wà lóróyè báyìí, kò tíì sí ọ̀nà àbáyọ kankan. Àmọ́ Tambuwal wá jẹ́jẹ́ wípé òun ò lo àwọn ọ̀nà ìgbàlódé àti ìmọ̀ ẹ̀rọ láti rí wípé pọ̀wọ́ gbogbo wàhálà yìí bí wọ́n bá lè yàn òun gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023, tó wọ́n ìsàmúgbò akitiyan òun láti rí i pé kò ní sí wàhálà tàbí ìdààmú kankan mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ ààrẹ ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, ìyẹn Gani Adams, lánàá ló ti ṣàkàwé títí ẹni tó jẹ́ ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá, ìyẹn olóyè Sunday Adéyẹmọ, tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, mọ́ àtìmọ́lé láìsí sí ìdájọ́. Òun náà ló jẹ́ sísọ ètò ìdájọ́ nù, tó sì dúró wípé ilé ẹjọ́ orílẹ̀-èdè Benin ò ní ẹ̀tọ́ fún ẹ̀tọ́, kò ní ìbọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọnìyàn. Bákan náà ló gbóṣùbà fún akitiyan ẹni tó jẹ́ agbẹjọ́rò ìjàgbara ọmọlẹ̀ Yorùbá náà, ẹ̀yìn olóyè Yomi Aliu, láti fi wá ọ̀nà tí wọ́n tún fi jẹ́ kí ilé ẹjọ́ tí ECOWAS kó dá sí ọ̀rọ̀ yìí. Adams, nínú ọ̀rọ̀ tó sọ látọ̀dọ̀ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Kẹ́hìndé Adérẹ̀mí, ló fi ìtìjú àti ìdójútì rẹ̀ hàn nínú ọ̀rọ̀ tí ilẹ̀ àwọn ìjọba ìlú mìíràn àti Benin ṣe ń gbé ọ̀rọ̀ Sunday Igboho. Ó wáá fi ẹ̀sùn kàn wípé bí bẹ́ẹ̀ náà ló sì tún dúró lọ́rọ̀ pé bí wọ́n bá tẹ̀síwájú láti ti Ìgbòho sí àtìmọ́lé náà, ló ti fi hàn wípé òfin ìjọba Benin náà ni ò ní ìbọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọnìyàn. Nínú ọ̀rọ̀ tó sọ, ó ní àìsí ètò ìdájọ́ tó yè kooro òun náà ló fà á, pàápàá nínú bí wọ́n ti fẹ́ fi kún àtìmọ́lé Ìgbòho láìsí sí ìdájọ́, léyìí tó fi hàn wípé ìjọba orílẹ̀-èdè Benin ló tún ti gbé ọ̀rọ̀ Ìgbòho kọjá ọ̀nà tó yẹ kí wọ́n gbà, léyìí tó ní kò sí ẹ̀ṣẹ̀ kankan tó ṣẹ̀, tó kàn fi àìdùnnú rẹ̀ hàn nípa ìwà ìbàjẹ́ lábẹ́ òfin. Pẹ̀lú bódẹ̀ ti di wípé wọn ò tí ì rí ẹ̀sùn kankan kà sí lẹ́sẹ̀ yìí, òun náà ní ilé ẹjọ́ tilẹ̀ olómìnira ti Benin sì tún tì í mọ́lé láìsí sí ìdájọ́ púpọ̀, léyìí tó sì ní wọ́n ti tẹ ẹ̀tọ́ arákùnrin ọ̀hún lójúmọ́lẹ̀ kọjá àlà tí wọ́n dẹ̀ ní òfin orílẹ̀-èdè kan kò fààyè gbà á, pàápàá léyìí tó di wípé òfin tó máa ń tẹ̀lé ìdídààbòbò ẹ̀mí àti dúkìá àwọn èèyàn náà ni. Lẹ́yìn ìgbà tó ti lò kọjú oṣù 6 báyìí ní àtìmọ́lé ní Benin, ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ wípé arákùnrin ọ̀hún náà ló di pé wọ́n ti tẹ ẹ̀tọ́ rẹ̀ lójúmọ́lẹ̀ fún wípé ó tẹ̀ tó lo àsìkò ju eléyìí tó yẹ kó lò fún ẹni tí wọn ò rí ẹ̀sùn kankan kà sí lẹ́sẹ̀ àbí ẹni tí kìí ṣe ọ̀daràn bó ti wù kó mọ́. Ẹni tó jẹ́ alága àjọ àwọn gómìnà tẹkùn gúúsù tó sì tún jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Olúwarótìmí Akérédolú, lánàá ló ti ṣe ìkìlọ̀ wípé ẹgbẹ́ òṣèlú kankan tó bá sì dúró láti rí wípé ọmọ òye kan tí wọ́n fẹ́ fà á lẹ̀ náà ló wá láti ẹkùn àríwá, pàápàá nínú ètò ìdìbò ààrẹ tó 2023 náà ni yóò pàdánù.
Akérédolú ló ní àwọn gómìnà lẹ́kùn gúúsù òun náà ló ti di wípé tí wọ́n wà lórílẹ̀‐èdè yìí ni wọ́n wà lábẹ́ àsíá ìgbìmọ̀ àwọn gómìnà lẹ́kùn gúúsù náà ni wọ́n sì ti ní ìdánilójú wípé àwọn rí wípé ẹni tí ó bá jẹ ààrẹ tó ń bọ̀ ló wá láti ẹkùn gúúsù. Gómìnà ló sọ ọ̀rọ̀ yìí ní ìlú Àkúrẹ́ tí ṣolúìlú ìpínlẹ̀ Ondo lẹ́yìn ìgbà tó ṣe àbẹ̀wò ẹ̀lẹ́ńbẹ̀hún sí ọmọ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ náà, èyí tó jẹ́ ti ọmọ ẹgbẹ́ Power Rotation Movement léyìí tí alága Dr. Pogo Bitrus léwájú fún, tó náà sì tún jẹ́ alága àti ìgbìmọ̀ ti àwọn àárín gbùngbùn. Àwọn ọmọ ẹgbẹ́ yòókù tí wọ́n lọ náà ni wọ́n péjú pésẹ̀ láti lọ ṣe àbẹ̀wò náà, tó dẹ̀ tó sọ wípé òun ní ìgbàgbọ́ wípé àwọn tí wọ́n ń pe ìpè lòdì sí yíyí agbára lórílẹ̀‐èdè yìí náà ló jẹ́ pé wọ́n fẹ́ kó lè di Nàìjíríà dúró, tó sì ní òun ní ìgbàgbọ́ nínú pínre láàrin tí kan ò sì ní jù kan. Bákan náà ló wá gbóríyìn fún ẹgbẹ́ náà fún wípé wọ́n fẹ́ gbìyànjú láti jẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n lọ́wọ́ sí dídíje dupò àti bí wọ́n tún ṣe iṣẹ́ ìgbárùkùtì fún wọn fún ti ètò ìdìbò ṣáájú ètò ìdìbò tọdún 2023. Àwọn èèyàn tí wọ́n tó mẹ́rin náà ni wọ́n ti fìdí ikú wọn múlẹ̀ léyìí tó wáyé látọ̀dọ̀ àwọn agbésùnmọ̀mí tó fura sí pé wọ́n jẹ́ Fúlàní, léyìí tí wọ́n ya bo abúlé Sabon Kaura ní ìjọba ìbílẹ̀ Zangon Kataf ní ìpínlẹ̀ Kaduna ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Bákan náà ni wọ́n ní wípé gbogbo àwọn ilé tó wà ní abúlé ọ̀hún náà ni àwọn tí wọ́n ṣèkọlù yìí dáná sun pátápátá. Bó ṣe sọ náà ló ní àwọn afurasí Fúlàní tí wọ́n jẹ́ agbésùnmọ̀mí náà ni wọ́n wá ní ogunlọ́gọ̀ wọn tí wọ́n sì gbé iṣẹ́ wọn jáde. Ó ní ní báyìí èèyàn mẹ́rin náà ni wọ́n ti fìdí ikú wọn múlẹ̀, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ sì di àwátì ṣùgbọ́n tí wọn ò lè sọ nípa ìyà wọn tó fara ṣèṣe. Bákan náà ló ní gbogbo abúlé ọ̀hún náà ló wà nínú ìdàrúdàpọ̀ lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tó sì ní àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun márùn-ún péré ni wọ́n wà ní ìdúró nígbà tí ìkọlù náà wáyé, àmọ́ bó ti jẹ́ pé wọn ò pọ̀ tó wọn náà ló fi fà á tí wọn ò fi láǹfààní láti borí wọn. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, ASP Mohammed Jalige náà ni ó fèsì sí ìbéèrè àti bí wọ́n ti ń pè é láti lè fi ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ náà tó létí kí wọ́n dẹ̀ lè mọ ìgbésẹ̀ tí wọ́n gbé. Arákùnrin kan tó jẹ́ jàǹdùkú tí wọ́n ń wá, ìyẹn Tọ́lání Yusuf náà ní ọwọ́ ti bà báyìí, tó dẹ̀ ti wà ní akóló àwọn ọlọ́pàá. Ọwọ́ àjọ SCID náà ló tẹ̀ ẹ́ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí Yusuf, òun náà ló jẹ́ olórí ẹgbẹ́ awò àbàjẹ́ tó lè dán ikọ̀ tó mọ̀ sí Ostrong, lẹ́yìn tí wọ́n ti ń da agbègbè Island Èkó láàmú. Ẹni tó jẹ́ olórí ẹgbẹ́ náà àti àwọn ọmọ rẹ̀ náà ní ọwọ́ tẹ̀ níbi tí wọ́n ti ń hùwà àbàjẹ́ oríṣiríṣi tó fi mọ́ ìwà ìdigunjalè àti ìpànìyàn. Àwọn ọlọ́pàá náà ni wọ́n bẹ̀rẹ̀ dídọdẹ Yusuf lẹ́yìn ìgbà tí ó gé ikùn tó fi ọ̀bẹ fa ikùn arákùnrin kan tó ń jẹ́ Tajudeen Sodiq, tó dẹ̀ di wípé ó fi ọ̀bẹ náà ṣá gbogbo ìfun arákùnrin ọ̀hún wẹ́lẹ́wẹ́lẹ́. Arákùnrin yìí náà ló sá lọ lẹ́yìn ìgbà tí àwọn ọ̀dọ́ tí wọ́n ráwá tó tí wọ́n dẹ̀ gba ọ̀bẹ náà ní ọwọ́ rẹ̀. Yusuf náà ni wọ́n ní ó ti ń dánú wípé òun nílò ju oṣù 3 lọ ní àtìmọ́lé àwọn ọlọ́pàá nítorí pé àwọn olóṣèlú lòun ṣiṣẹ́ fún. Lórí agbègbè Lagos Island náà ló jẹ́ ìlú kan àtàgbègbè kan tó kún fún àwọn àwà àbàjẹ́, àmọ́ tó fi di wípé àlàáfíà ibẹ̀ náà ló sì ti mẹ́hẹ̀ láti bí ọ̀pọ̀lọpọ̀ àìgbà sẹ́yìn, bó ti di wípé àwọn ìkọlù kan ló ti ń wáyé. Ní oṣù kínní, àwọn ìkọlù bíi oríṣìí méjì tó jẹ́ ti ẹlẹ́jẹ̀ ló wáyé ní Ìdúmọ̀tà, Kòsọ́kọ́, Olúwọlé, Martins àti Balógun, tó sì tún dá ìṣọwọ́ ṣiṣẹ́ àwọn olókoòwò lọ́wọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n ti wá fi ẹ̀sùn kàn báyìí náà níléeṣẹ́ ọlọ́pàá wá wá ọ̀nà tí wọ́n fẹ́ fi dọdẹ arákùnrin náà. Kò dín ní bí ọ̀sẹ̀ kan tí ọwọ́ ti báyìí, òun náà ló di wípé arákùnrin yìí náà ni ọwọ́ padà tẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti wá ọ̀nà tí wọ́n fi fẹ́ ṣe bí wọ́n ó ti rí ọwọ́ tó. Nílẹ̀ òkèèrè, ẹni tó jẹ́ ààrẹ ilẹ̀ Faransé Emmanuel Macron ní ọjọ́ Ìṣẹ́gun ló ní ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin náà ló sọ fún wọn wípé orílẹ̀-èdè Moscow náà ni ò túbọ̀ tún lè tẹ̀síwájú láti mọ ohun tí wọ́n ṣe nípa ìkọlù ti Ukraine. Macron ló ní wípé yóò tó àkókò kan kí wọ́n tó lè wá ọ̀nà àbáyọ sí wàhálà eléyìí tó ń lọ lemọ́lemọ́ yìí, léyìí tó dẹ̀ fi hàn wípé ó jẹ́ àìsí ọ̀rọ̀ ààbò tó tó láàárín orílẹ̀-èdè Russia àti eléyìí tó súnmọ́. Nínú ọ̀rọ̀ tó sọ pàápàá nínú àbẹ̀wò tó ṣe, òun náà ló wáyé lẹ́yìn ìgbà tí wọ́n kọ ọ̀rọ̀ kan tí wọ́n sọ nípa bí wọn ò ti mọ̀ bí wọ́n ṣe pọ́wọ́ gbogbo ìwà àbàjẹ́ tó wà láàrin wọn yìí. Àmọ́ ní báyìí náà ló di wípé Moscow ló ti kó àwọn ọmọ ológun tó tó 100,000 lọ sí ẹnu lórí Ukraine, ṣùgbọ́n tí wọ́n sì dúró wípé àwọn ò tí ì ní ìpinnu kankan láti ṣe ìkọlù sí ẹnikẹ́ni títí di àsìkò yìí. Lábala ìròyìn eré ìdárayá, Ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ti Ghana náà ni wọ́n ó jọ kojú ara wọn ní pápá ti MKO Abiola léyìí tó wà ní ìlú Àbújá ní ọjọ́ Àìkú ètò jẹ́ ọjọ́ 27 oṣù kẹta, léyìí tó dẹ̀ jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti léyìí tí wọ́n gbà fún ti ife ẹ̀yẹ ti FIFA tí ó wáyé ní tó jẹ́ ti Qatar 2022. Àjọ NFF lọ́jọ́ Ìṣẹ́gun náà ni wọ́n ti fìdí ọjọ́ tí wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yìí múlẹ̀ fún àjọ CAF. Bákan náà ni àjọ ti agbábọ́ọ̀lù ti Ghana náà ti fìdí ẹ̀ múlẹ̀ bóyá eléyìí tí wọ́n kọ́kọ́ gbá náà ni yóò wáyé ní pápá Cape Coast ní ọjọ́ Ọjọ́rú tó jẹ́ ọjọ́ 23 oṣù kẹta tàbí ní ọjọ́ Ọjọ́bọ̀ tó jẹ́ ọjọ́ 24 oṣù kẹta. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, ṣùgbọ́n kí n tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé Sanusi ti sọ̀rọ̀ lórí ètò ìdìbò ọdún 2023, tó sì ní ẹni tí yóò bá jókòó sórí ìjókòó tí aláṣẹ Muhammadu Buhari bá ti dìde náà ní ó kojú ìṣòro lọ́pọ̀lọpọ̀. Bákan náà ni àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin sọ fún ìjọba àpapọ̀ wípé kí wọ́n kéde ìlú òfararọ lórí ìpànìyàn ṣògùn owó. Tambuwal ní òun ò lo ọ̀nà ìgbàlódé àti ọ̀nà ìmọ̀ ẹ̀rọ láti tún dá orílẹ̀-èdè Nàìjíríà padà. Bákan náà làmúwáṣẹ́ ti gbọ́ yín pé Idris Abdulkareem ní bí ó bá jẹ́ wípé a ní aláṣẹ ni àjọ NNPC náà ló yẹ kí wọ́n pè níjà lórí ọ̀rọ̀ epo bẹtiró tó wà yìí. Bákan náà látún jẹ́ kó di mímọ̀ fún yín wípé Macron yẹn ní ilẹ̀ òkèèrè ló ti sọ wípé Putin òun ló ní Macron ló ní Putin sọ fóun wípé orílẹ̀-èdè Russia ni ò tí mọ̀ bí yóò ṣe ṣe ogun eléyìí tí yóò wáyé láti orílẹ̀-èdè Ukraine. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ Super Eagles àti ikọ̀ Black Stars náà ni wọ́n ti mú ọjọ́ 27 oṣù kẹta fún ìfẹsẹ̀wọnsẹ̀ wọn. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsí rẹ̀ ní lójú òpó ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kẹ́lẹ̀ tí aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí ìgbà tá ó tún pàdé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kú dédé àsìkò yìí.